Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù keje ọdún 2022, ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Akérédolú fi ọwọ́ sí ìwé àbádòfin àtúntò kan fún ikọ̀ Àmọ̀tẹ́kùn. Gómìnà Akérédolú ṣe ìbúra fún àwọn kọmíṣánná tuntun ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan ti gbé ògbólógbòó ajínigbé Evans re ilé-ẹjọ́, béèrè fún owó tó tó 200,000 ó lé díẹ̀ níye. Àwọn agbébọn kan ẹnìkan lápá lẹ́sẹ̀ sọ iná sí lára nígbà tí onítọ̀hún gbìyànjú àti sá lọ. Àwọn bíi márùn-ún ni wọ́n ti gbẹ́mìí mì tí àwọn díẹ̀ sì ṣèṣe nínú ìkọlù kan tó wáyé láti ọwọ́ àwọn Fúlàní darandaran. Ní ìpínlẹ̀ Ondo, èèyàn kan ti sọ ẹ̀mí nù tí èèyàn bíi mẹ́sàn-án sì ti ṣèṣe bákan náà nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ kọ, ẹ tẹ̀ sórí àgbo yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà ọ̀rọ̀ lẹ́ máa já sí. Ẹ má gbàgbé nǹkan o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làkúmọ̀wò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Akérédolú ti fi ọwọ́ sí ìwé àbádòfin kan àtúntò fún ti ikọ̀ Àmọ̀tẹ́kùn. Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú, ti fi ọwọ́ sí ìwé àbádòfin àtúntò kan èyí tí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti fi ọwọ́ sí ní àná. Gómìnà ọ̀hún ló fi ọwọ́ sí àtúntò òfin ọ̀hún tí yóò rí sí gbígbé agbára fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn àti kí wọ́n lè ṣe dáadáa tó. Gómìnà ọ̀hún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ ọ̀hún fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe láti rí wípé àjọ Àmọ̀tẹ́kùn ọ̀hún wà ní dídásílẹ̀ tí wọ́n yóò sì ṣiṣẹ́ dáadáa pẹ̀lú àwọn òfin tí yóò tún ró wọn ní agbára èyí tí wọ́n sì gbé kalẹ̀. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ fún gómìnà ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìyẹn Akọgun Adétúnjì náà dúpẹ́ lọ́wọ́ gómìnà ọ̀hún fún iṣẹ́ takuntakun èyí tí gómìnà náà ṣe nípa rírí sí fífi ọwọ́ sí ìwé àbádòfin náà. Adétúnjì ọ̀hún tẹ̀síwájú náà rẹ̀ wípé gómìnà Akérédolú ti ra àwọn ọkọ̀ bọ̀gìnì kan fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ìlú ọ̀hún, wípé yóò sì jẹ́ pínpín fún gbogbo àwọn ẹ̀ṣọ́ ọ̀hún. Ó ní àwọn ẹ̀ṣọ́ tí àwọn yóò fún ní ọkọ̀ ọ̀hún ní iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ogun orí omi, àwọn àjọ DSS pẹ̀lú Àmọ̀tẹ́kùn láti lè ṣiṣẹ́ takuntakun ní ìlú náà. Gómìnà Akérédolú ṣe ìbúra fún àwọn kọmíṣánná tuntun. Gómìnà Olúwarótìmí Akérédolú ti ìpínlẹ̀ Ondo ti ṣe ìbúra fún àwọn kọmíṣánná méjì tuntun kan èyí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti buwọ́lù ní àìpẹ́ yìí. Àwọn méjèèjì náà ni arákùnrin Akínkúnmi Ṣòwòrẹ́ àti arákùnrin Adébọ̀bóyè Ológbèsè. Gómìnà Akérédolú wá gba àwọn méjèèjì níyànjú láti jígìrì sí iṣẹ́ wọn kí wọ́n sì ṣe iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́. Ó tẹ̀síwájú wípé kí wọ́n jẹ́ ẹni tí àwọn èèyàn yóò lè fi ọkàn tán dáadáa, kí wọ́n sì jẹ́ olóòótọ́ ènìyàn bákan náà. Ó tẹ̀síwájú wípé kí wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ wípé yóò mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn. Àwọn tí wọ́n wá níbi ètò ìbúra ọ̀hún náà ní Kàlàsúwè ti ìlú Àpòí, ìyẹn ọba ọ̀jọ̀gbọ́n Sunday Adéjìmọ́lá, pẹ̀lú adájọ́ àgbà ti ìpínlẹ̀ náà, ìyẹn Williams Akintóyè. Lọ́wọ́ kan náà, kọmíṣánná tí ń rí sí ètò ìmọ́tótó àti omi ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Yétúndé Adéyanjú, ti kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Rotimi Akeredolu, ti ṣe àtúntò tí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn kọmíṣánná náà.
Gómìnà Akérédolú ni a gbọ́ wípé ó gbé ìgbésẹ̀ náà nígbà tí ó ṣe ìbúra fún àwọn kọmíṣánná méjì tuntun kan lánàá. Àmọ́ lẹ́yìn tí gómìnà ṣe èyí ni kọmíṣánná náà kọ ìwé fipò rẹ̀ sílẹ̀. Ìròyìn fi hàn wípé kọmíṣánná náà dúpẹ́ lọ́wọ́ gómìnà ọ̀hún fún àǹfààní tó fún òun, tí ó sì wípé yóò wu òun láti ṣiṣẹ́ tẹ̀síwájú nínú àjọ míì. Ẹnìkan ti gbé ajínigbé Evans tó jẹ́ ògbólógbòó re ilé-ẹjọ́, tí ó sì ń béèrè fún ẹgbẹ̀rún lọ́nà 200 ó lé díẹ̀ ní owó. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ológe Donatus Diri ni ó ti gbé ọ̀jọ̀gbọ́n ògbólógbòó ajínigbé Evans re ilé-ẹjọ́ látàrí wípé bí ìyún ṣe gba owó rọ̀gùrọ̀gù lọ́wọ́ rẹ̀ nígbà tí ó jí gbé nígbà kan rí. A gbọ́ wípé onítọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Dúró ọ̀hún ni ó ti gbé ẹjọ́ ọ̀hún re ilé-ẹjọ́ kan èyí tó fìkàlẹ̀ sí ìlú Èkó, tí ó sì ń béèrè fún ẹgbẹ̀rún lọ́nà 200 ó lé díẹ̀ ní iye. Dúró ọ̀hún tún ń béèrè fún owó míì tó tó 50 mílíọ̀nù náírà látàrí bí Evans ti ṣe gba owó lọ́wọ́ tòun náà tó sì fi ìyà tó pọ̀ jẹ. Ṣùgbọ́n ó yanilẹ́nu wípé láti ìgbà tí wọ́n ti gbé ẹjọ́ ọ̀hún re ilé-ẹjọ́ láti ọdún 2018, ní ìgbà tí ó yẹ kí wọ́n dá ẹjọ́ ọ̀hún, ó yanilẹ́nu wípé ẹni tí ń ṣe Evans ọ̀hún wọn kò rí ní ilé-ẹjọ́. Àwọn agbébọn kan ti kan ẹnìkan lápá lẹ́sẹ̀, sọ iná sí lára nígbà tí ìyún ń gbìyànjú àti sá lọ. Ọ̀kan lára àwọn méjì kan tí wọ́n jí gbé ní ìlú Katsina ti ṣe àlàyé lórí lọ́rìkìnníwín bí àwọn agbébọn ti ṣe pa ẹnìkejì rẹ̀. Tí ẹ bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìlú Jibia ní Katsina tí wọ́n sì pa èèyàn kan, jí àwọn bíi mẹ́ta kan gbé sá lọ. Jibia ọ̀hún nígbà ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní ìlú Katsina. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Aliya tí wọ́n kan ọ̀rẹ́ rẹ̀ kan lápá lẹ́sẹ̀ tí wọ́n sì sọ iná sí lára, tí orúkọ ọ̀rẹ́ rẹ̀ sì ń jẹ́ Anas Adamu ni ó ti sọ̀rọ̀ léde sọ àṣírí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Mohammed ọ̀hún ṣàlàyé pé níṣe ni àwọn ògbólógbòó ajínigbé ọ̀hún kọlu àwọn nígbà tí àwọn ń relé ọdún, tí wọ́n sì ṣe ọ̀rẹ́ òun léṣe. Ó ní pé ọ̀rẹ́ òun náà torúkọ rẹ̀ ń jẹ́ Aliya ọ̀hún ni ó jẹ́ ọmọ iléèwé ẹ̀kọ́ gíga kan ti ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ ní ti ìpínlẹ̀ Katsina náà. A gbọ́ wípé ní àkókò tí àwọn agbébọn ọ̀hún gbìyànjú àti jí wọn gbé ní ìyún gbìyànjú àti sá lọ, tí wọ́n sì kàn lápá kan lẹ́sẹ̀ jùnà lù lára. Lẹ́yìn ọ̀rẹyìn, a gbọ́ wípé àwọn agbébọn náà tún tẹ̀síwájú nípa jíjí àwọn bíi mẹ́ta kan tí wọ́n tún wà nínú ọkọ̀ lọ. Àwọn bíi márùn-ún ni wọ́n ti gbẹ́mìí mì tí àwọn míì sì ṣèṣe nínú ìkọlù àwọn Fúlàní darandaran kan èyí tí ó ṣẹ̀ṣẹ̀ wáyé. Ó kéré jù èèyàn bíi márùn-ún ni wọ́n ti gbẹ́mìí mì tí àwọn kan sì ti ṣèṣe lẹ́yìn tí àwọn Fúlàní darandaran ṣe ìkọlù sí ìlú kan tí à ń pè ní Anta Mbalak ní Makurdi ní ìpínlẹ̀ Benue. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ṣẹ̀ tí ó sì mú ẹ̀mí àwọn èèyàn lọ, tí àwọn kan sì tún ṣèṣe nínú rẹ̀. Ìròyìn fi léde pé níṣe ni àwọn agbébọn náà wọ ìlú ọ̀hún tí wọ́n sì ń yìnbọn ní kòsẹ̀kòsẹ̀ sókè, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn sì ń sá kìjokìjo káàkiri. Àwọn tí wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni orúkọ wọn ń jẹ́ Tekimbo Ọ̀bápà, Pungu Ọ̀bápà, Ave Uza, Ahondugu Aku àti Temanenge Kíyà. Ẹnìkan tí ó ọ̀rọ̀ ṣojú rẹ̀ ṣàlàyé wípé àwọn agbébọn ọ̀hún wọ ìlú ọ̀hún ní dédé aago 12:30 òru ní ọjọ́ Tuesday. Ó ní ní báyìí àwọn ti sin èèyàn mẹ́ta, òkú èèyàn bíi mẹ́ta nínú àwọn èèyàn bíi márùn-ún tí wọ́n gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ àti olùbánidámọ̀ràn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò fún ti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn ní ọ̀dọ̀ gómìnà, ìyẹn tí a mọ̀ orúkọ ẹ̀ sí Colonel Paul Amba, ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé òótọ́ gan-an ni ó ṣẹlẹ̀. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún àjọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Catherine Anene náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ bákan náà. Ní ìpínlẹ̀ Ondo, èèyàn kan ti sọ ẹ̀mí nù tí àwọn bíi mẹ́sàn-án sì ti ṣèṣe yánmayànma nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ náà. Èèyàn kan ni a gbọ́ wípé ó ti ṣèṣe báyìí, tí àwọn kan náà sì ti gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé. Ọkọ̀ Toyota Hiace bus kan pẹ̀lú Toyota Previa kan ni a gbọ́ wípé wọ́n ṣàdédé kọlu ara wọn lójúnà Olókùúta ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan tí ọ̀rọ̀ sojú rẹ̀ pé ọkọ̀ Sienna ọ̀hún ń bọ̀ láti Ondo, tí Hummer bus náà sì ń bọ̀ láti ojúnà Ọ̀rẹ́ kí wọ́n tó kọlu ara wọn. Ó tẹ̀síwájú pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni onítọ̀hún gbẹ̀mí mì. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ FRSC náà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìyẹn Ezekiel Son-Allah, òun náà wípé níṣe ni ẹni tọ̀hún gbẹ̀mí mì lẹ́sẹ̀kẹsẹ̀, tí àwọn mẹ́sàn-án ọ̀hún sì tún ṣèṣe. Ó tẹ̀síwájú náà rẹ̀ wípé àwọn bíi èèyàn tó tó bíi 30 ló ń bẹ nínú ọkọ̀ bíi méjèèjì, ṣùgbọ́n tí orí kó àwọn bíi 20 yọ nínú ìjàmbá náà. Ó ní pé àwọn ti gbé òkú ẹni tí ó kú ọ̀hún lọ sí ilé ìgbókùúsí, tí àwọn sì ti gbé àwọn ìyókù tí wọ́n ṣèṣe yamayama ọ̀hún lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ìyẹn lórí Instagram wa. Ṣẹ́wá lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín káwọn lòmíì láti máa gbádùn tètè ń gbádùn. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà àbọ̀lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làgùn wò. Àmọ́ ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tá a kà fún yín lẹ́ẹ̀kan sí i. Akérédolú fi ọwọ́ sí ìwé àbádòfin fún ti ikọ̀ Àmọ̀tẹ́kùn. Gómìnà Akérédolú ṣe ìbúra fún àwọn kọmíṣánná tuntun bíi méjì ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan ti gbé ògbólógbòó ajínigbé Evans relé-ẹjọ́, béèrè fún owó tó tó 200,000 ó lé díẹ̀ níye. Àwọn agbébọn kan kán ẹnìkan lápá lẹ́sẹ̀, sọ iná sí lára nígbà tí òǹtọ̀hún gbìyànjú àti sá lọ. Àwọn bíi márùn-ún ni wọ́n ti kú, tí àwọn díẹ̀ sì tún ṣèṣe nínú ìkọlù àwọn Fúlàní darandaran tó ṣẹ̀ṣẹ̀ wáyé. Ní ìpínlẹ̀ Ondo, èèyàn kan ti sọ ẹ̀mí nù, tí èèyàn bíi mẹ́sàn-án sì ti ṣèṣe nínú ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ náà. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti déédéé àsìkò yìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ẹ jẹ́ ká máa fi ire àti ayọ̀ pàdé o. Ire